Usman jí bàbá ẹ̀ gbé ló bá ń béèrè ẹgbẹ̀rún lọ́nà 300 náírà owó ìtúsílẹ̀. Àwọn afurasí mẹ́ta kan ni wọ́n ti ń káwọ́ pọ̀nyìn rojọ́ báyìí fẹ̀sùn pé wọ́n gbìmọ̀-pọ̀ pẹ̀lú ọmọkùnrin kan, Shehu Usman, láti jí bàbá ẹ̀ gbé nítorí ẹgbẹ̀rún lọ́nà 300 náírà, ₦300,000. Àwọn afurasí mẹ́ta náà, Sanni Namsat, Abdullahi Sayi àti Momodu Kabiru, ní ilé-ẹjọ́ májísrèétì kan nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara ti ní kí wọ́n lọ́ọ́ sọdún tuntun lọ́gbà ẹ̀wọ̀n Òkè-Kúrá fún ẹ̀sùn ọ̀daràn àti ìgbìmọ̀pọ̀ ìjínigbé, èyí tó ta ko orí 97 àti 95 ìwé òfin ilé wa. Ìròyìn tá a gbọ́ lẹ́nu àwọn ọlọ́pàá ni pé bàbá Usman gba ìpè kan látọwọ́ àwọn àjèjì kan tí kò mọ̀, tí wọ́n sì ń halẹ̀ mọ́ lórí fóònù pé kó fi ẹgbẹ̀rún lọ́nà 300 náírà ṣọwọ́ kíákíá tó bá lẹ́mìí ara ẹ̀ lò. Ṣùgbọ́n tó bá kọ̀ láti sanwó náà, á jẹ́ pé ó fẹ́ẹ́ ṣíyàn láyé kó lọ́ọ́ gbọ́bẹ̀ lájùlé ọ̀run ni. Ọlọ́pàá ní nígbà tíwádìí bẹ̀rẹ̀ làwọn tóó mọ̀ pé fóònù ọmọ bàbá yìí ọkùnrin tó ń jẹ́ Shehu Usman ni wọ́n fi ń pè. Pẹ̀lú akitiyan àwọn agbófinró, wọ́n mú àwọn afurasí mẹ́tẹ̀ẹ̀ta tọ́mọ náà bẹ̀ lọ́wẹ̀ sí bàbá ẹ̀, ṣùgbọ́n ọmọ bàbá yìí sá lọ. Àwọn ọlọ́pàá sì ń wá a títí di bá a ṣe ń kó ìròyìn yìí jọ. Agbèfọ́ba Gbẹ̀ngà Ayẹni rọ ilé-ẹjọ́ pé kí wọ́n ju àwọn afurasí náà ṣaháàmọ́ torí pé ọ̀daràn paraku ni wọ́n. Onídàájọ́ Dasuki pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ jù wọ́n sọ́gbà ẹ̀wọ̀n Òkè-Kúrá, ó sì sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 17 oṣù kínní ọdún 2023. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.